Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, à ń kọjá lọ sí ìpín tí ó kẹ́yìn lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ó la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa ní yàrá agbára láti máa bá wa tanná sí kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Olóṣèlú ni àlejò wa, wọ́n sì ní ìmọ̀ nípa iṣẹ́ òṣèlú lọ́pọ̀lọpọ̀. Alẹ́nulọ́rọ̀ láwùjọ ni wọ́n, bákan náà ni wọ́n jẹ́ òǹwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sí orí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú àlejò wa.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà mo wà o.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́, Mr. Bímbọ́.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà, a dúpẹ́.
Ẹ kú àsìkò yìí.
Ó ga.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ tanná sí lónìí, òun ló ní ṣe pẹ̀lú họ́wùhọ́wù tó wáyé lórí ọ̀rọ̀ bí a ó ti ṣe fi èsì ètò ìdìbò ṣọwọ́ sí àwọn aráàlú àti sí àjọ INEC tó wà ní àárín gbùngbùn láti gbogbo àwọn ẹ̀ka ilé ìdìbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tó dàbí ẹni pé àìgbọ́ra ẹni yé láàárín àwọn ilé ìgbìmọ̀ aṣojú àti ti ilé ìgbìmọ̀ aṣòfin lórí àbá àti ìfọwọ́sí àbá ọ̀hún, òun ni ó ti dá àìgbọ́ra ẹni yé àbí ó ti fi ọ̀rọ̀ náà sí inú òkùnkùn fún àwọn aráàlú. Òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Kókó ọ̀rọ̀ náà ni ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n dágunlá sí ìṣàmúlò ẹ̀rọ IReV lórí ṣíṣe àfihàn èsì ìdìbò. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà dágunlá sí ìṣàmúlò ẹ̀rọ IReV lórí ṣíṣe àfihàn èsì ètò ìdìbò. Àlejò wa,
Ó ṣé, olóòtú.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn aráàlú wọ́n sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n fagilé, wọn ò fọwọ́ sí ìṣàmúlò ẹ̀rọ IReV lórí fífi èsì ìdìbò ṣọwọ́ sí gbogbo àgbáyé láti máa wo bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n ilé ìgbìmọ̀ aṣojú àwọn ti fọwọ́ sí, tí wọ́n sì ti fi àbá ọ̀hún ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ibo gan-an ni ọ̀rọ̀ dé dúró àti pé ìgbésẹ̀ wo ni ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ń gbé lórí ọ̀rọ̀ ọ̀hún?
Ẹ ṣé, olóòtú. Nǹkan tí ẹ̀rọ yìí dá lé lórí ni pé kí a gba èsì ìdìbò ní ibi tí a ti dìbò, kí á dẹ̀ gbé lọ sí orí ẹ̀rọ tí ó máa mú wa láti rí èsì ìdìbò tí a ti dì ní pàápàá jùlọ ibi tí a ti dìbò. Òun ni àwọn aṣojú amòfin ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti ti àgbà, òun náà ń sọ̀rọ̀ lé lórí. Tí àwọn àgbà ló wá sọ pé wọ́n máa set up ìgbìmọ̀, wọ́n ti gbé ìgbìmọ̀ yẹn dìde báyìí láti lọ bá àwọn aṣòfin kejì, ìṣàṣòfin kékeré, pé kán lọ bá wọn sọ̀rọ̀ nípa ohun tí wọ́n fi ṣọwọ́ sí wọn. Pàápàá jùlọ, nǹkan tí èmi kàn fẹ́ sọ ńbẹ̀ ni pé, ṣé ẹ rí pé kíní ẹ̀rọ tí à ń pè ní ẹ̀rọ ìgbà òde ìsìn, ohun tí ó máa ṣe fún wa, òun náà ni pé kí á wo àmójúsùn orere ire tó fẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ṣe ìdìbò ní ibí yìí, tàbí tí gbogbo wa bá rí i lápapọ̀, ó ṣe ìrànlọ́wọ́ fún wa ni. But pàápàá jùlọ, nǹkan tí àwọn ń jà lé lórí báyìí ni pé kí INEC kó sọ bóyá ní pelepele ni a máa sọ èsì ìdìbò yẹn ni. Tó bá dà pé torí pé a ní àgbọ́yé yẹn ò tí ì yé, ṣé general tí gbogbo ẹ̀ lápapọ̀ ni kí kíní yẹn sọ ni àbí nípele kankan? Torí ìyí tá a ṣe manually tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ibi tí agbègbè tá a ti dìbò, a kọ iye ìbò tí a ní níbẹ̀ yẹn. Àwọn INEC tó ṣe olùdarí á wà ńbẹ̀, á tọwọ́ sí ìwé. Àwọn tó ṣe aṣojú ẹgbẹ́ kankan, Àwọn náà á tọwọ́ sí ìwé.
kọ̀ọ̀kan náà.
Tó bá ti wá tọwọ́ sí ìwé, ìwé yìí náà ni ó pẹ̀lú àwọn ìwé tí a gbé lọ ilé ẹjọ́ nígbà tá a bá ń kó pọ̀. But Nísìnyí kẹ́ ẹ wá sọ nípa pé kí èsì ìdìbò láti agbègbè kan, ṣé òun ni wọ́n máa kà ní àwọn yìí ni ó ti jẹ́ ohun tí ó kàn wá lómi níbẹ̀. But tá bá ní kán kà papọ̀, iṣẹ́ INEC ni pé kán ní sùúrù, bóyá kán gba èsì ìdìbò yìí díẹ̀díẹ̀ ní wọ́ọ̀dì kankan, ní local government kankan, ní state kankan, tó wá ní sùúrù kó tó ṣe wá pronounce yẹ, tó ṣe wá ṣe pé iye báyìí ní gbogbo total ìdìbò. Tó bá rí pé ẹnìkan kúkọ̀ mú títí ẹ̀, òun ni wọ́n fi sọ pé INEC ní agbára láti ṣe yẹn. Níbi tí àwọn èèyàn sọ̀rọ̀ lórí nìyẹn pé torí pé eléyìí tá a sọ pé bóyá ọ̀ ní mú èsì ìdìbò wá láti unit àbí láti ward, ìyẹn ti di dandan because iye ẹni tí káàdì ìdìbò yẹn, iye tó bá ti accredit àti iye ìdìbò, àwọn èèyàn ti mọ̀ pé iye báyìí ló wà ń bẹ̀, so ó ń lọ. But nǹkan táwa sọ ni pé ṣé tó ṣe ń lọ yẹn, ṣé gbogbo ẹ̀ ń lọ papọ̀ tẹ́ pé èsì ìdìbò yẹn rẹ̀ máa rí pé láti Kánò o, láti Maiduguri o, láti Borno o, láti Sokoto o, ìbò gbogbo ìbò yẹn àrẹ rí lẹ́ẹ̀kan náà. A ti ṣe yẹn ní last election, ṣé àárín lẹ́ẹ̀kan náà yẹn ọ̀ ṣe yẹn? So yẹn làwọn ìyẹn náà wọ́n sọ̀rọ̀ lórí pé ṣé gbogbo ẹ̀ ló máa wọlé lẹ́ẹ̀kan náà ni àbí ká máa ṣe ní ìpele ìpele.
Ẹ ṣeun, àlejò wa. Lákọ̀ọ́kọ́ ná, nígbà tí ọ̀rọ̀ náà dé ọ̀dọ̀ àwọn aráàlú, àwọn aráàlú faraya pé iṣẹ́ tí àwọn rò pé àwọn aṣojú ìlú tó wà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré àti àgbà yóò ṣe fún aráàlú, ó ní láti rí wípé ètò ìdìbò tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà, tí gbogbo ayé yóò rí pé kò ní kọ́nu-kọ́họ nínú, ó ní àwọn ní lọ́kàn pé àwọn aṣojú aráàlú yóò fọwọ́ sí. Lálámọ̀rí eléyìí, àwọn aráàlú sì ní lọ́kàn pé ṣíṣe àmúlò ẹ̀rọ tí yóò máa mú èso, tí yóò máa fi èsì bí àwọn ènìyàn ti ń dìbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, tí yóò máa ṣe àfihàn rẹ̀ fún gbogbo àgbáyé lẹ́ẹ̀kan náà bí ìdìbò ti ṣe ń lọ.
Lọ sí.
Àwọn èèyàn rò pé lèyí ni àwọn aṣojú àwọn aráàlú yóò fọwọ́ sí. Ṣùgbọ́n nǹkan ìyàlẹ́nu ni pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ó dágunlá sí ìgbésẹ̀ yìí. Àwọn ìdí tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà sì fi dágunlá sí ọ̀rọ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣojú àwọn ọmọ ilé tó kéré jùlọ nígbà kan rí, ìyẹn Sẹ́nétọ̀ Àbárìbè, tó fi léde ní wípé àwọn tó wà nínú tí ilé ìgbìmọ̀ aṣojú tó fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé kò gbéléra, pé àwọn gbọ́dọ̀ yẹ méjèèjì wò, káwọn sì ṣe àtúnṣe tó tọ́, káwọn sì tún dìbò lórí rẹ̀ kí wọ́n tó ṣe àgbéjáde rẹ̀. Àlejò wa, ṣé ẹ lérò yìí pé eléyìí ọjọ́ ò ní lọ lórí rẹ̀ lórí ìmúrasílẹ̀ ètò ìdìbò tó ń bọ̀ yìí?
Ibi tí màá ti fọ̀rọ̀ gangan ni, ṣé ọjọ́ máa lọ lórí ẹ̀? Ọjọ́ lọ lórí ẹ̀, ó sì lè fa ìfàsẹ́yìn fún èsì ìdìbò tí, torí pé àwọn INEC wọ́n ti dìde, wọ́n ti, as a matter of fact, wọ́n ti draw timetable wọn.
Wọ́n ti fi léde ètò ìdìbò tí yóò wáyé lọ́dún yìí.
Wọ́n ti fi léde wọ́n ti fi léde tó lè rọ̀ wọ́n lọ́rùn lọ́dún yìí. Ìgbà báyìí la ṣe, ìgbà báyìí la forúkọ sílẹ̀ àwọn tó fẹ́ dìbò, olùdìbò tí ò tí ní káàdì ìdìbò, ìgbà wọ́n ti sọ àti last year, ọdún tó kọjá ló ti bẹ̀rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n lè
Wọ́n ti fi gbé, wọ́n ti gbé gbèdéke lé. Tẹ́ bá lọ pé àwọn kan ti múra ìbò ọ̀rẹ́ wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú time tó fi ń ṣiṣẹ́. Wọ́n ti wò pé òkè téèyàn bá ti kúrò ńbẹ̀ o, àwọn tó pè ní ẹgbẹ́, ìgbà báyìí náà lẹ́ẹ̀ ti ṣe congress yín o. Ìyẹn ni pé ìdìbò Ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ yín.
abẹ́lé. Yíyan àwọn olùṣàkóso ẹgbẹ́.
Olùṣàkóso ẹgbẹ́. So ó ní ìgbà àti àsìkò tó ń fún wọn náà dà tá a fi ìwé ṣọwọ́ pé àwọn báyìí báyìí la yàn o. Gbogbo wọ̀nyí ni ìgbéke dídí lórí pé candidate báyìí la mú.
Yíyan ọmọ oyè.
Yíyan ọmọ oyè tí ó díje ní ẹgbẹ́ kankan, wọ́n ti mú ọjọ́, wọ́n dẹ̀ ti mú oṣù nínú ọdún yìí náà ni. Gbogbo tá a sọ yìí títí nígbà tá a fi ṣe ìdìbò gbogbogbò, gbogbo àwọn yìí náà ti fi ìpele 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 sí. Tá a bá ṣe sọ pé à ń lọ báyìí, a ṣe lọ sí ilé, a ní a fẹ́ nǹkan tá a bá ṣe báyìí, ṣé kò ní dá ohun tí a fẹ́ ṣe, tí kò ní dá dúró? Torí pé ó ní àsìkò. Tá a bá ti ṣe lásìkò yìí, òfin sọ pé ìgbà báyìí sígbà báyìí ni ká ṣe àwọn nǹkan báyìí. So tí ò bá, tá a bá ti wá ṣe nígbà yẹn, ṣé a ti máa lọ padà mú òfin míì tá a mọ̀ ọjọ́ ni?
Ẹ̀ta nìkan kó lọ ọdún 4, ṣó lè máa lọ ọdún 1, ọdún 4 àbọ̀ lórí àlééfà? Torí a máa fọwọ́ ẹ̀ sẹ́yìn ni.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Àmọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, bóyá a lè sọ wípé ìṣe ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, ìṣe ni àwọn náà ń gbìyànjú láti rí wípé wọn ò yẹsẹ̀ gẹ̀rẹ̀ kúrò nínú òfin eléyìí tí àwọn ń lò Lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́dọ̀ tiwọn, àbí pé bóyá wọ́n dẹ̀ ń gbìyànjú àti rí wípé wọ́n ṣáà mú sùúrù kí gbogbo ẹ̀ kó lè lọ lẹ́sẹlẹ́sẹ, àbí kí ni a lè pè, kí la lè pè sí?
lọ́wọ́ báyìí. Ẹ ó pín sí méjì gẹ́gẹ́ bí olóòtú. Ìkíní ni pé àsìkò, ohun tí a bá ti ṣe lásìkò, ó máa ń wá orúkọ báyìí ló máa ń ṣẹlẹ̀. Ìkejì ni pé ṣé kinní tí wọ́n fẹ́ sọ yìí, ṣé ó jẹ wá gbogbo wa ló ṣe láǹfààní? Kò sí olóṣèlú kankan tó lè sọ pé ibi tó máa wà títí nìyẹn. So ìwọ ló máa kù ẹ́ kù wá ẹ láti lọ ṣe rere níbi tí o bá ṣojú ẹ̀. So bá lọ ṣe rere ńbẹ̀, dandan ni pé kán fìbò gbé ọ wọlé lẹ́ẹ̀kejì. So ìwọ ẹ̀rù ń bà ẹ́. Nǹkan tá a sọ yìí, mo ti sọ síwájú, mo ti sọ láàrin ìgbà pé bóyá kó pẹ́, akélòlò á pé Bàbá.
Akólòlò wàá pé bàbá.
A lè sá fún ohun tí à ń sọ yìí, bóyá a sọ pé kíní ni, bóyá a fà síwájú, bóyá a fà sẹ́yìn, ó máa wá sí ìmúṣẹ.
Bóyá fà sẹ́yìn ni o. Ìmúṣẹ.
A máa ké èsì ìdìbò, a máa ké ní orí ayélujára, a máa rí. Ó dàbí ta sọ pé ikú ò ṣe é, bẹ́ẹ̀ ni kò ṣe é sá fún, torí pé ayé ti lọ síwájú, a lè padà sẹ́yìn. Àwa ayé tó bá ayé bá kọjú sí la máa kọjú sí. So ibi táyé kọjú sí ni pé ẹ̀rọ yìí ni wọ́n ń lò, wọ́n ń lò ní Canada, wọ́n ń lò ní Germany, wọ́n ń lò ní US. Àwọn tó dẹ̀ tá dẹ̀ sọ yìí, wọ́n monitor èsì ìdìbò wa. Kò sí nǹkan tá a fẹ́ sọ, a ní ká lọ lo ẹ̀rọ yìí náà ni.
Àmọ́ àlejò wa, ara ohun tí wọ́n sọ ó ní pé kì í ṣe gbogbo agbègbè tó wà ní àwọn irú ìgbèríko tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ibì kan tó jẹ́ pé wọn ò níná, wọn ò ní òpó.
Ó pẹ̀lú ìṣòro, ó pẹ̀lú ìṣòro
Wọ́n ló pẹ̀lú ìṣòro tí àwọn ń wò pé ní eléyìí tá a wà yìí o, pé àwọn ò tí ì lè fi gbogbo ọwọ́ sí pé bóyá kán máa lo ẹ̀rọ IReV yẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àlejò wa, pẹ̀lú eléyìí tí ẹ sọ pé a máa máa ṣe àmúlò ẹ̀ bó pẹ́ bóyá, ǹjẹ́ ẹ lérò pé ó máa ṣe pàtàkì fún wa láti rí wípé bóyá wọ́n sún síwájú ìmúlò IReV yìí, bóyá a tiẹ̀ lè fi a lè fa ọwọ́ ẹ̀ sẹ́yìn díẹ̀?
Bẹ́ẹ̀ni, olóòtú. Nǹkan tí ẹ sọ yìí, òun náà rí nígbà tá a ṣe election tó kọjá lọ ní 2005, tí a ní àwọn ẹ̀rọ yìí, a ní àwọn agbègbè kan tẹ́ pé tá a bá sọ pé ká máa dìbò ń sìn, tá a máa kà ń sìn, kò sí network ní agbègbè yẹn.
Wọn tiẹ̀ ní wọn níná.
Níbi oko ibi tí àwọn èmi ti wá báyìí, a ní àfi tá a bá gbé wifi wá síbẹ̀ o, bóyá ó lè wá máa fa network o.
Tó tó rí gan
Tó tó ẹ bóyá ó lè wá máa fa network o, but pé o lè gbé fóònù ẹ báyìí, kó dẹ̀ dá call, kó dẹ̀ lọ, ó dìṣòro, torí pé kò tíì sí àwọn kankan tí à ń pè ní network tí kìíní lè bá ṣiṣẹ́. Torí nǹkan tá bá ti ń pè ní, ó sọ pé tó ṣe ń ṣe yẹn, network yẹn gbọ́dọ̀ máa bá ṣiṣẹ́ lọ. So bóyá àwọn ẹ̀rọ yẹn, bóyá àwọn òyìnbó máa wá ṣe fún wa o, fún àwọn agbègbè tí ò ní internet connection, tí kò sí ẹ̀rọ ìgbà tó máa connect mọ́, tó yẹ kó lè lọ sí orí ayélujára lẹ́ẹ̀kan náà. Ó yà sẹ́ni tó ń gbé nínú ìlú oko, àwọn agbègbè kan wà tẹ́ pé kò sórú àwọn kan báyìí bẹ̀ tẹ́ pé àti kò ń ṣèjọba, ìjọba kọ́ ló máa provide network provider síbẹ̀ yẹn. Àwọn private firm tá a ti gbé fún ló máa ṣe yẹn, kò ń ṣèjọba ló máa ṣe yẹn. Ìjọba kò lè, INEC kò lè, ó kàn lè gbé pípà sílẹ̀, ókè òkìní yìí, ẹ̀rọ yìí ó tẹ́ bá ti débẹ̀, accredit yàn, but àwọn ẹ̀rọ tí ó bá translate ẹ̀ wá, wọ́n ní láti lọ sí agbègbè míì láti lọ ṣe yẹn.
Lórí ọ̀rọ̀ àìsí ìtàkùn fún ìṣàmúlò àtagbà fífi èsì ránṣẹ́ sí àjọ elétò ìdìbò ní àárín gbùngbùn, ìyẹn olúùlú iléeṣẹ́ àjọ elétò ìdìbò l'Àbújá, láti àwọn agbègbè tó dàbí ẹni pé kò sí ìtàkùn ẹ̀rọ ayélujára tí yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ṣùgbọ́n nǹkan kan ló dájú wípé kí á tó bẹ̀rẹ̀ ètò ìdìbò yìí, àwọn ẹ̀rọ tó ń ṣe ìdánimọ̀ àwọn olùdìbò ní àwọn agbègbè kankan, ó ní àjọ INEC ló ti pèsè rẹ̀ sílẹ̀, tó sì ti pèsè Àwọn tí yóò dìbò ní àwọn agbègbè wọ̀nyí sórí ẹ̀rọ wọ̀nyí nígbà tí wọ́n ó pín wọn káàkiri. Eléyìí ni yóò ṣe atọ́nà àwọn tí yóò dìbò ní agbègbè yẹn.
ní agbègbè yẹn
Lẹ́yìn tí ẹ̀rọ yìí tí ó ti ṣiṣẹ́ tiẹ̀,
tó ti ascertain pé lágbájá lágbájá ó lè dìbò ń bí.
tó ti mọ̀ pé lágbájá Bí o.
Ń bí.
Ní ìsìn tí lágbájá àbí tàmẹ̀dù àbí làkàṣègbè tàbí lárìntọ́ tó wá ti wá dìbò báyìí, ìgbà náà ni wọ́n ka èsì ìbò rẹ̀ tí wọ́n sì kọ sílẹ̀ sínú ìwé tí àwọn aṣojú ẹgbẹ́ kọ̀ọ̀kan tí Buwọ́ lù ú pé lóòótọ́ o, àwọn rí i pé iye báyìí ló dìbò fún ẹgbẹ́ àwọn àti iye ìbò tá a dì ní àyín rèé.
yóò tọwọ́ sí. Ní ìbò tá a dì ní.
Ẹ dákun, nígbà tí àwọn aráàlú ń béèrè fún ẹ̀rọ ayélujára yìí, tó sì dàbí ẹni pé eléyìí kò ní í ṣeé ṣe, torí bí a ṣe ń wò ó yìí, Yorùbá bọ̀ wọ́n ní àìmọ̀wá ilẹ̀ kókó ní níṣu o. Ǹjẹ́ ibi tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà gbé ọ̀rọ̀ náà kà pé bí ọ̀rọ̀ ti rí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn sì fílẹ̀ sọ́wọ́ àjọ elétò ìdìbò láti lo eléyìí tó bá wù ú, ṣé ẹ lérò yìí pé ìlànà yìí ṣé ó sì dáa?
Ẹ ṣé, olóòtú. Tòótọ́, wọ́n ti sọ ní Supreme Court èyí tó kọjá lọ pé kíní tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀rọ yìí, àwọn elétò ìdìbò, àwọn ọ̀gá elétò ìdìbò ló ní àṣẹ láti sọ pé òkè báyìí la nǹkan tá a ṣe lè lórí kíní, nǹkan tá a ṣe, because àwọn ló ṣiṣẹ́.
Àwọn ló dálẹ̀.
Àwọn ló ṣiṣẹ́. A dẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ wọn because tí mo máa ń sọ nìyẹn, mo máa ń sọ pé láti orí Professor Yakub dé orí Apìtàn báyìí, a ti ń rí ìlọsíwájú. Professor, gbogbo wọn, wọ́n ti ṣe ètò ìlọsíwájú náà ń ṣe. Nígbà tá a bẹ̀rẹ̀ 1999, kò ṣe ohun tá a ṣe dìbò lélẹ̀. Àwa la wà ń bí a fi pètò fún wa. A rí i pé àwọn èèyàn wa máa ń gbèbù.
Wọ́n gbà àpótí.
Ẹlòmíì gan lè fi ọwọ́ bí ẹyọ kan, wọ́n lè fi tẹ̀ ìbò bí
A fi tẹ̀bọ̀ 10.
Wọ́n fèkùrọ́ dì í.
Ní 1999, gbogbo Ó tú wọn láṣìírí.
Ìyẹn tú àṣírí gómìnà kan láyé ìjọ́un.
So àwọn yìí, ìgbésẹ̀ tí a ti gbé ìgbésẹ̀ pé òkè, kò sẹ́ni tó lè jí ìbò, torí pé tó bá ìka kan tó tẹ̀, tí ò bá ti jẹ́ àgbègbè yẹn, Kò ní wọlé.
kò ní wọlé.
Kò ní dààmú.
Òun ni a fi ṣe ẹ̀rọ tá à ń sọ yìí sí báyìí. Ẹ̀rọ yìí sí báyìí, ó dín ìbò jíjí, ìbò gbígbé, ó dínkù. Torí tó bá tiẹ̀ gbé lọ báyìí, ó ò lè lọ dì í. Ayé àtijọ́ ló máa ń gbé ìbò lọ, akọ̀ lọ máa di akó pépà wá tó kó lọ báyìí, ò lè lọ di, because kìíní yẹn pẹ̀lú kan tó máa fi béèrè nílé ẹjọ́ pé à ṣé àwọn ọba ẹ̀ mélòó ló accredit, ó ní machine yẹn ní iye tó accredit lọ́jọ́ yẹn, ó lè di kọjá iye tó ti ascertain pé à tòótọ́ a ní àwọn èèyàn báyìí ló wà níbí nígbà tá a lọ bẹ̀ láago báyìí báyìí báyìí, aṣọ ẹ̀, àwọn èèyàn mélòó ló wá fún accreditation, ó ní time.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bá ti kọjá, ó kìíní yẹn ó ti show pé kìíní yẹn ti dúró ní àwa bí 200 ni wọ́n wá o, àwọn nínú àwọn 40 o, 40 pẹ̀lú ló ṣe accreditation o, nínú 40 o, 38 ló dìbò. Kìíní yẹn lẹ́sẹ̀lẹ́sẹ̀ á ṣàfihàn.
á ṣàfihàn
Bọ̀ ibi tí a ti wá, ibi táwọn yẹn ti wá ń sọ̀rọ̀ lórí pé ẹsẹ̀ ìlọsíwájú ni pé kíkiní máa gbogbo ìdìbò tá a bá dì lójú kan yẹn, ká máa rí èsì ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ibi tí à ń sọ̀rọ̀ lórí nìyẹn o. Àti kúrò lórí pé ẹni ilé ìdìbò bí tó lọ dìbò bẹ́ẹ̀, àti kúrò lórí yẹn.
Lórí yẹn.
Ibi tá a wà lórí bísí ni pé ìbò tá a bá dì níbí léni léni léni, tí wọ́n dẹ̀ dì ní Kánò, tó ń dì ní Sokoto, tó ń dì ní Maiduguri, tó ń dì ní Abuja, tó ń dì ní Ìbàdàn, pé gbogbo èsì ìdìbò yẹn ká dẹ̀ máa rí lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. Àwọn àlejò wa, ṣó ṣe é ṣe ni?
Ìyẹn wá ní pé ìyẹn ló pín sí méjì. Ìyẹn ní INEC máa sọ fún wa bóyá ní pelepele la máa rí. Òun náà máa sọ fún wa, torí pé èyí táwọn jà lé lórí báyìí, ó yẹ kán ṣànàná ẹ̀, kán yànnàná ẹ̀, ká lè rí i pé òkè, ṣé ti wọ́ọ̀dì mi máa rí, àwọn ti local government mi tó correspond, pé òkè o, ti state mi ni màá rí. Mi ì tí lè rí gbogbo election because tòótọ́ àti lè parí ìbò bíbá táwọn tí ìbò bá ti parí, ìmí ìgan wà tẹ́ wọ́n ti máa tún dì
torí
torí pé àti mọ ìlà ìlò tó lè ṣẹlẹ̀ níbi agbègbè yẹn. Tòótọ́ ọjọ́ kan náà la ti mú pé a fẹ́ dìbò, Ìgbà àkókò kan náà la mú bá dìbò, but a lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ láàárín ibòmíì. So kí gbogbo èsì ìdìbò yẹn, so ìkànnì náà ló máa jókòó tó máa wò pé òkè o, kò ṣe kan tó kàn lè sọ pé ó yá. Sọ gbọ́dọ̀ tí ní sùúrù pé ká rí pé a ti dé ibi tí à ń lọ, but ibi tá à ń lọ nìyẹn, àdẹ̀bà débẹ̀. Ó kàn ní pé ó kàn kú àkókò àti ìgbà ni. Ṣe táyé sọ yìí náà, àwọn network provider wọ́n ti ń lọ sí gbogbo agbègbè tí ò tí sí ìtàkùn ayélujára, because à ń sọ nípa server, à ń sọ nípa satellite, àwọn gbogbo àkọ́ báyìí ló ń fa pé kí ìrọ̀rùn súnmọ́ àwọn èèyàn. So the more tí kíní bá ṣe ń lọ sí, the more náà ni à ń lọ síwájú nípa èsì ìdìbò. So but a ó débẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ó wá tún kù sí ibì kan. Ibi tó tún kù sí ni wípé lórí àwọn àbá wọ̀nyí náà la tún rí àbá tó ní í ṣe pẹ̀lú iye ọjọ́ tí àjọ elétò ìdìbò gbọ́dọ̀ fi ààyè rẹ̀ sílẹ̀ kí ọ̀rọ̀ ètò ìdìbò kó tó wáyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti wà ní oṣù mẹ́ ìyẹn ọjọ́ mẹ́ ìyẹn 180 days. ìyẹn tó jẹ́ Oṣù 3, oṣù mẹ́ta tó jẹ́ oṣù 6.
That is oṣù 3. Oṣù 6.
Ó ti wà lóṣù 6 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí wọ́n ń gbé padà bọ̀ sí oṣù 6.
Mẹ́ta.
Wọ́n ń gbé padà bọ̀ sí oṣù 6.
Oṣù 3. Lóṣù 6, wọ́n gbé sára sóṣù 3.
Sóṣù 3. Nínú àwọn ìlànà wọ̀nyí, Ilé ìgbìmọ̀ aṣòfin gan-an wọn ò tí ì fi ohùn sí kankan. Àwọn ibi tí a rí tí wọ́n ti fohùn sí ni pé ẹni tí wọ́n bá mú o lórí pé ó ń ra ìbò tàbí ó ń ta ìbò, pé kò ní lọ sí ẹ̀wọ̀n ọdún 10, pé yóò kàn san owó ìtanràn mílíọ̀nù 2.
Mílíọ̀nù kan. Méjì.
Ẹ dákun, ṣé èyí ló yẹ kó ká wọn lára ni, àbí àwọn ibi tó ṣe gbòógì? Fún àpẹẹrẹ náà ni wọ́n tún sọ pé kí ètò ìdìbò sípò ààrẹ kó máa wáyé ní oṣù 12 dípò pé kó wá máa wáyé ní oṣù kejì, nínú eléyìí tó jẹ́ pé kò ní fi àyè lẹ̀ fún àwọn tí wọ́n díje láti lọ rojọ́ nílé ẹjọ́ lórí gbọ́nmi sí omi òtó lórí èsì ìbò kó tó di pé wọ́n gorí àpèrè. Ṣùgbọ́n wọn ò fi ohùn sí eléyìí, wọn ò sì ṣiṣẹ́ lórí eléyìí. Àwọn eléyìí tó dàbí ẹni pé à ń fi ẹ̀tẹ́ lẹ̀, a fẹ́ máa pa làpálàpá. Ṣé ẹ lérò pé àwọn aṣòfin tí a ń ṣojú àwọn ènìyàn, ṣé ẹ lérò pé wọ́n ń fi inú kan bá àwọn aráàlú lò báyìí?
Ẹ ṣé olóòtú. Ìkíní kan ni ó dá mi lójú pé bó pẹ́ bóyá, Akérèlú á pè bàbá. Ṣé ẹ rí gbogbo pé à ń fà á sẹ́yìn, à jẹ́ kó tètè lọ wájú, á débẹ̀. Ó dá mi lójú pé á débẹ̀. Nǹkan tá à ń pè ní democracy, ìyẹn ìjọba àwarawa, kò ń ṣe nǹkan tí kò ń ṣe ìrìnàjò tó jẹ́ pé èèyàn ń rìn lọ tá à ń sọ pé ọdún 10 mo fẹ́ fi rìn àbí 20 ọdún mo fẹ́ fi rìn.
àwa
Àwọn kan ti ń rìn láti bí wọ́n ti ń rìn láti bí more than 200 years.
Ó kọjá 200 ọdún sẹ́yìn.
200 ọdún sẹ́yìn tó ti ń rìn ìrìn àjò yìí, ìrìn àjò táwa ṣẹ̀ bẹ̀rẹ̀. So perfection ẹ̀ is gradually. Díẹ̀ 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 á débẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí tí wọ́n sọ pé bóyá wọ́n dín ọwọ́ ẹ̀ kù ọdún 2, wọ́n sọ pé á san iye báyìí, á san iye báyìí. Tán bá yọ nínú 10, tán bá ṣe méjì dáadáa nú ẹ̀, nínú ìpele ní lára ẹ̀ lè sọ pé ìyẹn lóṣù 6, wọ́n fẹ́ gbé wá sóṣù 3. Lára ẹ̀ ni pé àwọn tó bá ràbò pé á san iye owó báyìí. So ìpele nígbà àwọn kìíní, ìpele bíi 10 ni. Lára ẹ̀ ló ń sọ̀rọ̀ nípa ìyẹn. Àwọn kan wà tẹ́ pé wọ́n máa ṣe dáadáa, àwọn kan wà wọ́n ti máa á ti máa tún wò.
A tún ṣe àgbéyẹ̀wò rẹ̀.
Àti ṣàgbé, ó lè jẹ́ pé àwọn kọ́, ó lè má jẹ́ àwọn amòfin yìí, ó lè jẹ́ àwọn amòfin tó bá ń bọ̀ lọ́jọ́ iwájú, á ti jókòó lé, àti wò ó pé eléyìí ò yẹ kó, eléyìí ti outdated, eléyìí ló yẹ kán ti ṣe. So bẹ́ẹ̀ ni òfin ṣe ń lọ. Òfin ò dúró, kò ṣe pé èyí tó ń ṣe báyìí ó ti tán síbẹ̀. Tá a bá ti rí mi lọ, àti lè rí ọdún láàárín ọdún kan méjì, àti gbé ìwé yẹn wò, àti wò pé eléyìí ò dáa, ẹ jẹ́ ká yọ èyí kúrò, ẹ jẹ́ ká mú èyí sí.
So bẹ́ẹ̀ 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 lòfin yẹn ṣe máa dán mọ́rán sí. Kò ṣe pé òfin tó ń ṣe pé ó bá rí pé títí ayérayé nìyẹn. Ó lè wà bẹ́ẹ̀ fúngbà díẹ̀, fúngbà díẹ̀, á ti bí lọ yẹ̀ wò, á ti rí pé léyìí ó ti wà data, ó ti dohun gbàgbé, ó ti dohun Ó ti bọ́ sẹ́yìn.
Ó ti bọ́ sẹ́yìn.
Á yẹ̀ wò, á ti yọ kúrò, á ti fi mi tuntun sí. So àwọn ìpele ìpele ni, but èyí tó jà jù ni pé ṣé ìlọsíwájú wà? Ìlọsíwájú wà. Ṣé àwọn nǹkan tó ń ṣe yìí, ṣé ó bófin mu? Ó bófin mu. But kí ni èrò àwọn aráàlú sí ìgbésẹ̀ tó ń gbé? Èrò aráàlú ni pé kán ṣe lásìkò tó bá lè tètè jẹ wá. Èrò aráàlú sí wọn ni pé gbogbo tí a bá máa ṣe báyìí, ká tètè ṣe Tó bá lè yẹ wá, torí pé ìwọ̀n tó ń ṣe báyìí, àwọn èèyàn, àwọn aráalé wò wọ́n pé à ẹ fẹ́ fi òfin de, ẹ fòfin de, ẹ fẹ́ fi gbà díẹ̀ kún, ẹ fìgbà díẹ̀ kún.
Káyé ti ṣe é.
Ìwọ̀n gbà tẹ́ bá fẹ́ fi kún yẹn, ẹ jẹ́ ká tètè rí, ẹ jẹ́ ká tètè rí iṣẹ́ yín, torí nǹkan tí ẹ gbowó fún nìyẹn. Aṣojú wa, ẹ ṣojú àwọn èèyàn yín lágbègbè yín. Èrò àwọn èèyàn yín lẹ́ẹ̀kẹ́ máa ṣe ń bẹ̀. Kí ni èrò àwọn èèyàn yín? Kí ni èrò aráalé sí ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́? Òun lẹ́ẹ̀kan béèrè lọ́wọ́ wa, pàápàá jùlọ lọ́wọ́ àwọn ará ibi tán, agbègbè tán ti wá, Tán ṣojú rẹ̀, pé nǹkan báyìí báyìí la fẹ́.
ṣojú rẹ̀.
So tó bá ti jẹ́ pé nǹkan táwọn èèyàn wá fẹ́ nìyẹn, ẹ jẹ́ kán lọ ṣe. Èmi dẹ̀ rò pé, mo dẹ̀ rò pé, mo dẹ̀ mọ̀ pé nǹkan táwọn èèyàn wá fẹ́ náà nìyẹn. But àwọn ló máa wá sọ òfin wá dé lórí, ó wà lórí tébù INEC láti mọ̀ pé kíní yìí o, a sọ lépelepele, ìpelepele ẹni kan jẹ́ ká mọ̀, torí pé eléyìí tó gbogbo sọ pé a sọ lójú kan yẹn, ó lè mú ìdádúró díẹ̀ bá bọ̀. Kan sọ pé a sọ ní pele
Pele-pele.
Because láyé àtijọ́, nígbà ìyẹn tá à ń lò, ó ti ń lò báyìí o, kò tí ì yọ àti yọ kúrò bẹ́ẹ̀ o. A ní nǹkan tó pè ní unit agent. Ẹnìyẹn ló ṣaṣojú ìbò ní unit yẹn níbi tá a ti dìbò yẹn, ó ṣaṣojú bẹ̀. Tó bá ti lọ sí collation center ní ward, wọ́n ti ní ward agent. Ìyẹn o, ìyẹn ibẹ̀ ló máa wà. Á gbà lọ́wọ́ gbogbo unit yẹn, tó jẹ́ unit 6 ló wà ńbẹ̀, tó jẹ́ unit 20 ló wà ńbẹ̀, á gbà lọ́wọ́ wọn, á wo nǹkan tó kọ, òun náà jókòó, á calculate ẹ̀, á make sure pé ó tally tó sign, òun náà tọwọ́ bọ̀wé tó rí pé òkè kíní tó gbé wá sí ward yìí o, ó ṣe rẹ́gí. Tó bá ṣe rẹ́gí, ó ní ẹ̀tọ́ láti má sign sí. Òfin back ẹ̀ up. So gbogbo kíní ti wà tẹ́lẹ̀. Tó bá lẹ̀ kúrò ní ward tó lọ sí local government, àmójú ẹgbẹ́ òkan náà ti wà ń bẹ̀ tó ti pè ní local government agent, tó ṣaṣojú ẹgbẹ́ yẹn tó wà ní local government. Gbogbo nǹkan tó bá kó wá sí local government, òun náà kó létí ẹ̀, á kà tó ṣe kó wá láti wá kà, táwọn INEC ṣe ka tiwọn náà ka tiẹ̀. Iṣẹ́ tó gbà nìyẹn. So àwọn gbọ́dọ̀ ló máa sọ àwọn ẹgbẹ́ pé kíní tó kó wáyé, òjòrò wà ń bẹ̀, kò sójòrò bẹ́ẹ̀, nǹkan báyìí la gbà ń bí, nǹkan báyìí la gbà ń bí, nǹkan báyìí ní lágbẹ́já mú wá, nǹkan báyìí lọ kọ síbí. Torí ìwé yẹn tó yẹ kó wá, á ní kó wá tọwọ́ sí ìwé. Kò sí nǹkan tí INEC ṣe tí àwọn ẹgbẹ́ tó accredit tí wọ́n ní tọwọ́ sí, unless tí ẹgbẹ́ yẹn ò bá sí nínú tí ò bá pẹ̀lú kíní ìdìbò tó ń ṣe lọ́wọ́ yìí.
Lára àlàyé tí ẹ ṣe ní ìsín ní àwọn tó jẹ́ aṣojú ẹgbẹ́ kọ̀ọ̀kan ní ilé ìdìbò kọ̀ọ̀kan, ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan àti ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
ìpínlẹ̀. Bẹ́ẹ̀ni, wọ́n ní aṣojú.
Wọ́n ní aṣojú nígbà tí ìdìbò ń lọ lọ́wọ́, tí wọ́n sì máa gba èsì ìbò lọ́wọ́ àwọn aṣojú wọn lórí bí ìdìbò ṣe wáyé Ìpele ìpele.
lọ́wọ́lọ́wọ́, ní pelepele.
Ìbéèrè mi ni pé ìpè tí à ń béèrè fún yìí lórí ìṣàmúlò ṣíṣe àfihàn bí èsì ìbò ti ṣe ń lọ ní ojúlówó rẹ̀ ní yàjóyàjó, ṣé gbogbo àwọn ìpele tí a dárúkọ wọ̀nyí, ṣé yóò lè rí ààyè farahàn nínú eléyìí tí gbogbo aráàlú ń béèrè fún?
Ẹ mọ̀ pé kò sí ohun tó kí ló máa pe yóò bá ń ṣe báyìí tó ní dáradára tí ò ní àléébù títí ẹ̀.
Bẹ́ẹ̀ni, tí ò ní àléébù tiẹ̀.
We have advantage and disadvantage. Ní last election tá a ṣe, orúkìní ó wáyé, ohun tẹ́ béèrè yìí, wọ́n ní àwọn tó máa ń tó máa tó máa tó máa tó wọ́n pè ní aka, àwọn tó pé.
Nǹkan tí
Àwọn tó ń tọwọ́ bọ ẹ̀rọ ayélujára.
Wọ́n á tọwọ́ bọ
Ẹ ṣe, olóòtú.
Wọ́n á jagbà mọ́
Á jagbà mọ́ yín lọ́wọ́. Táyé ń lọ kíní yẹn, tá ẹ̀ bá múra, ẹ kàn rí pé nǹkan mìíràn gbé sínú ẹ̀. Ẹ tọ́ pé ó dára sí bẹ́ẹ̀ náà ló ṣe ní kíní sí. So ẹ ṣe, olóòtú, kò sí ohun tí ó dára tí ò ní àléébù tiẹ̀. Ṣe rí ẹ̀rọ yìí, nígbà tá a ṣe election tó kọjá lọ, 2023, mo fẹ́ fi hàn wá pé àwọn èèyàn wọn hack ẹ̀, wọ́n fẹ́ hack ẹ̀.
2023. Àwọn tó ń já ẹ̀rọ ayélujára.
Yes.
Wọ́n fẹ́
Wọ́n fẹ́ jagbà. Wọ́n ti dúró sí gẹ́gẹ́ bẹ̀ pé kíní yà á gbà lọ́wọ́ àwọn people yìí. Ìsára kan kó kun.
Tàbí kọ́
Tó bá ti jagbà, nǹkan tó bá ti release la á máa wòra wa ni, á máa wòra wa ni. Ó dàbẹ̀ tó hack account ẹ̀ tí ò rówó bẹ̀ mọ́. Ṣé a máa wò ó àbí pé kí gbogbo tá ti sọ, tá ti ṣe, ó waste nìyẹn.
Ó parí
Ọ̀rọ̀ kan hack ẹ̀, kan gbé lu.
Kọ́ fi kún tó wà
Wọ́n fi kún tó wà ń bẹ̀. So a ní àdẹ̀ tí débi tẹ́ pé a ní security hacker tó lè secure wa pé ohun tí a kà ń bí tá a gbé sí ẹ̀rọ ayélujára, òun ló máa dé Àbújá.
Òun náà
Tó bá di pé ta ṣe ń dì í, àwọn kan náà ti ń dì bí
tó ń fi kún tàbí
tó ń fi kún àbí tó ń yọ kúrò, tó bá máa fàjà lọ́la pé ayé báyìí la gbà níbí yìí, kí ló wá di pé èyí tẹ̀ release Àbújá, ìwọ ló wà, ẹ̀rí pé ó ti máa fàjà. So àti dé level yẹn. Ẹsẹ̀ tèmi ò bá sọ pé ká gbé ni pé ká gbé ta ṣe ń gbé kékeré yìí, ká bẹ̀rẹ̀ láti kékeré.
Àṣeṣe ní Ṣísẹ̀
ibi díẹ̀. Níṣẹ́ tẹ̀lé, ẹ jẹ́ ká ṣe kí ẹ̀rọ ayélujára kó gbé dé local government level, tó gbé dé state level, táwa gbé láti state level, ká mọ̀ collation àti collate ní state wa, ká wá gbé lọ sí national level. Kò bá da bẹ́ẹ̀ yẹn, ká mọ̀ pé ókè ibi báyìí o, agbègbè báyìí o, ní ward báyìí báyìí o, 5 million votes la gbé jáde ń bẹ̀. A dẹ̀ rí gbogbo wa, gbogbo àwọn ẹgbẹ́ dẹ̀ certify pé yes, ìbò yìí ó ṣe pàtàkì, ẹ̀hẹ́, a lè gbé láti bí ká gbé lọ sí Abuja with true electronic device, àti ní manual dání, a dẹ̀ ti ní ìdání, so that kò ní sí pé ẹni a gbé sínú afẹ́fẹ́, afẹ́fẹ́ gbé lọ, àbí afẹ́fẹ́ fi kún.
Àbóyọ kúrò.
Àbóyọ kúrò. Sórí bákan méjì ni àwọn hacker náà dúró sórí ẹ̀. Tá a bá sọ pé hacker hack 1 million, 2 million, 3 million, ẹ wá sọ investment of over two point something trillions.
Ọ̀sọ́ sígbó.
Ẹ sọ sígbó. Ẹ wo iye àwọn èèyàn tí a ti fún níṣẹ́ láti bí ọdún 4 tá a ti sọ salary wọn. Ẹ wo iye budget àti budget fún election ọdún kan, election ọdún 4 tá a fẹ́ ṣe. Ẹ wo iye staff tá a ti fún lówó. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wo iye tí àwọn olóṣèlú kọ̀ọ̀kan gba form. Ẹ wo iye olóṣèlú, iye tó ná fún campaign, radio station ni o, television station ni, billboard ni o.
Ìwọ́de.
Ìwọ́de, owó tó ti fún àwọn èèyàn.
Owó oúnjẹ àbúrò.
Owó ti lọ, owó oúnjẹ, owó aṣọ, owó àwọn aṣọ, àwọn Owó fìlà.
Owó fìlà. Owó ọkọ̀.
Owó ọkọ̀, à ń sanwó rédíò, à ń sanwó tẹlifíṣàn, à ń tẹ pósítà, owó ni.
Owó ni.
Ara mọ́tò, ara ọ̀kadà, à ń lọ bí à ń lọ, à ń pèrò, owó ni. So àwọn ìgbésẹ̀ tó lóṣèlú bá ṣe, ẹnìkan kan wà níbì kan, ó dẹ̀ jókòó sórí system, ó dẹ̀ tẹ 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 tẹ, ó dẹ̀ kó gbogbo èrè Ó dẹ̀ gbé lọ.
Ó dẹ̀ yí mọ́ wọn lọ́wọ́.
Ó ṣẹlẹ̀.
Ee, ó ga.
Ah, ó ṣẹlẹ̀, wọ́n á kí kò ṣe ọ̀rọ̀ kíní. That is an disadvantage of it. So a kò lè rely 100% lórí nǹkan tá a ti test, tá a ti verify, tá a wá gbé gbogbo ọkàn wa, gbogbo ẹ̀mí wa lé lórí pé ó máa ṣiṣẹ́, tó bá yí wa lágbèdà ló kọ́ kí la fẹ́ lọ pé, ta la fẹ́ lọ ké pè.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Pẹ̀lú ìpèníjà eléyìí tá a tún rí báyìí nípa àwọn tí ó ń já nǹkan gbà, tó ń já èsì ìdìbò gbà lórí ayélujára. Ẹ̀hẹ́n. Àlejò wa, ṣé ẹ lérò pé ó yẹ kí ìjọba tàbí àjọ INEC káwọn náà wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí báyìí? Torí a lè ṣaláì sọ pé a ní lo ẹ̀rọ IReV.
Bẹ́ẹ̀ ni, á lò ó.
Ó ti pọn dandan báyìí.
Báyìí ni.
Ẹ̀hẹ́n, àmọ́ nǹkan tá a máa wá ṣe, Ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, pàápàá jùlọ àwọn àjọ INEC, àwọn àjọ elétò ìdìbò, tó fi jẹ́ wípé bóyá wọ́n á yan àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òpó ni o, bóyá wọ́n máa yàn tì wọ́n ni o, wípé ẹnìkankan ò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, àbí wípé wọ́n máa máa ṣe àkọọ́lẹ̀ gbogbo bí nǹkan ṣe ń lọ lórí ayárabíàṣá ni o tàbí lórí ìtàkùn ayélujára ni o. Kí ni ìgbésẹ̀ tẹ́ rò bóyá ó tún lè fa àdínkù bá awúrúju nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ yìí tá a dẹ̀ máa ṣe àmúlò IReV yìí?
Ẹ ṣé, olóòtú. Nǹkan tí a lè ṣe báyìí, òun náà làwọn amòfin wa ti ń try láti wò yìí tí ó máa pé.
Tó máa ràn wá lọ́wọ́.
Torí pé a lè máa fira wa wé àwọn tó ti bẹ̀rẹ̀ tipẹ́. Mo sọ lẹ́ẹ̀kan síwájú, mo ní àwọn kan ti bẹ̀rẹ̀ tipẹ́.
Àwọn tó ti gòkè àgbà.
A lè sọ pé torí pé Canada ti ń ṣe, America ń ṣe, London ń ṣe, tòótọ́ wọ́n ti ń ṣe, but ẹ lọ wo agbègbè wọn. Àwọn kankan wà kan tá à ń pè ní, tá a sọ̀rọ̀ lórí báyìí pé security, cyber security. Wọ́n ti train àwọn èèyàn sí gbogbo ohun tí ẹ sọ yìí. Àwọn amòfin wa mélòó ló ní cyber security training tí a ti mọ̀ pé orí ayélujára pé nǹkan báyìí bug ni, pé danger ni, àwọn kan báyìí ni ẹ má débẹ̀, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ yìí, orí àwọn training yẹn, ó gbọ́dọ̀ jẹ́ kí àwọn INEC gan ló gbọ́dọ̀ ní kíní ẹ̀ dání. A kò lè fi lọ́wọ́ agbófin ọlọ́pàá pé ọlọ́pàá o, báwa máa ṣe sábà kiri lóò. INEC gangan ló máa provide security fún hack ẹ̀, server ẹ̀, pé kó má bàa jagbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n lójúṣe yẹn.
Òun ló máa náwó rẹ̀. Ó dẹ̀ jẹ́ pé ẹni tó dẹ̀ máa náwó sí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí inú ẹ̀ gan sí mọ́ sí wọn. Ó dàbí pé a sọ pé a kì í báǹkì báyìí pé kì í ṣó gbogbo nǹkan báyẹn ló jẹ́ pé wọ́n máa ṣẹ́ lórí. Kò dẹ́ ṣe kan táwọn lè máa ṣe kíákíá báyìí. Táwọn sọ pé àkànfẹ́ afẹ́sáyé train yàn láàrin oṣù kan.
Ọdún kan.
Kò ṣe ọ̀rọ̀, ó tẹ̀lé lọ train láàrin oṣù 6. Tó bá dé, á ní láti wá train àwọn yòókù. And again, ṣé wọ́n ti make provision fún training yẹn? Ṣé ó pẹ̀lú kan tí wọ́n ti náwó, wọ́n fẹ́ náwó lé lórí lọ́dún yìí?
Wọ́n ti ṣètò ìṣúná ẹ̀.
Torí pé àkọ́ni sọ pé torí owó ìtẹ̀lé ìtẹ̀lé ni, ìtẹ̀lé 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 sí kinní ni. Tó bá sọ pé Ìpele ìpele ni.
Nípele nípele ni.
Tó bá ní a fẹ́ ṣe cyber security, good, ó dáa, cyber security good, but cyber security ti bẹ̀ láti ward. That is the list that ìgbàgbé unit pé cyber security o ní ward yìí, wọ́n ti collate débi báyìí. Ok, ẹ jẹ́ kí tí a fi security sí iye ta ìbò ta kó jọ ń bí, tí ẹnì kankan máa fi kún tó dẹ̀ máa yọ kúrò, ẹ jẹ́ ká gbé lọ bẹ́ẹ̀. Torí pé ìyẹn a ti mọ̀ pé world level ni. So ṣé INEC ti ní, ó ti ní personnel? Torí mo mọ̀ pé wọ́n yá ọ̀pọ̀lọpọ̀ àwọn corpers, àwọn agùnbánirọ̀, wọ́n máa ń yá wọn lò ní, torí wọn ò ní enough staff.
Wọ́n máa yá wọn lò ní.
Kò ń ṣe bí wọn ẹ mọ iye staff tó máa lọ káàkiri gbogbo unit. So àwọn aṣẹ́ àgbọ̀dọ̀ lọ́sẹ̀ lọ train ní ohun tó máa sáré pọ̀ láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kan, tó máa sáré train wọn, tó ti máa sọ pé ok, tẹ bá ti débẹ̀ o, machine tẹ máa lò léléyìí o. Ẹni ọmọ míì ó fẹ́ ó lọ ní oṣù rẹ fẹ́ ṣe election, ẹ lè train ẹ̀ gan tó yẹ pé oṣù yẹn gan ó ti kó kíní, ó ti lọ. So wọ́n gbọ́dọ̀ wá ọmọ tó yẹ pé ó máa wà ní training ní period yẹn. Ọmọ mi gan lè pé gan tó yẹ pé òun sì kó òun wá mọ́, tó bá rí pé ọkàn lè balẹ̀. So gbogbo àwọn nǹkan báyìí ni wọ́n máa make provision fún. Wọ́n sọ pé okay o, láti ward o, ẹ jẹ́ ká fi cyber security sí ibù kan tá a bá fẹ́ translate láti ward lọ sí local government.
Wọ́ọ̀dù kọ̀ọ̀kan.
Láti ìgbà ìlànà máa tó pé okay, cyber security ti wà. Tá a bá sọ pé tí cyber security kọ́kọ́ jókòó sí Àbújá pé òun fẹ́ monitor ìbò, tó bá ti rí pé Àbújá nìkan ló wà, wọ́n lè gbé wọn láti ṣèbí ward ni, wọ́n lè gbé bò wọn láti ward.
Òun nìkan.
Tó bá lè gbé wọn láti ward, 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 ìgbà tó bá máa collate ẹ̀ ní central, á ti affect ìbò tó ń dì ní ward. Ká wọ́n tó pé "Ah, ìbò báyìí la dì ní ward báyìí, báyìí ló ṣe wá pọ̀ níbẹ̀?" Torí pé àwọn yẹn tí wọ́n ti hack ward, tí wọ́n bá sọ pé òkè ló fẹ́ lọ dúró sí, àwọn eléyìí lọ dúró sísàlẹ̀ díẹ̀.
Sálẹ̀.
Ẹ àlejò wa, èrò kan wá sọ́kàn mi nígbà tí gbogbo aráàlú tí wọ́n ń bá Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tí wọ́n bá wọn ní, tí wọ́n lérò yìí pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin kò kúkú ṣetán láti mú èròǹgbà wọn lórí ètò ìdìbò ṣẹ nípa ṣíṣe àmúlò ẹ̀rọ tí yóò máa fi èsì ìbò hàn ní wàràǹṣeṣà. Ẹ dákun, èwo gan ló rọrùn jù tí a bá ṣe ètò ìdìbò ayélujára, èyí tí wọ́n ń pè ní electronics voting, Yàtọ̀ sí oní RF yìí, èwo gan ni ìbá wa rọrùn lónà méjèèjì?
Electronic voting yẹn ní àwọn aráabí ń lò. Ibẹ̀ là ń lọ bọ̀dá àti ìdíbẹ̀ yẹn. Electronic voting yẹn, àwọn bàbá wa, àwọn ìyá wa, á rọrùn fún wọn, á capture wọn, á dẹ̀ máa rí total number of voting. Òun ló rọrùn jù. But electronic tẹ sọ yìí náà, àti máa budget owó ńláńlá fún ni.
Owó lájẹ.
Kò ní jàgbàdo.
Kò ní jàgbàdo.
Kò ní jàgbàdo.
Á lọ ra machine yẹn, á dẹ̀ wá gbé lọ sí ìgbèríko kọ̀ọ̀kan.
Òun náà nílò ẹ̀rọ ayélujára.
Ó ní dandan.
Ìdí tí mo fi sọ pé bóyá ká kúkú lọ sórí electronics voting ni
Nílò ẹ̀.
Electronic, ibẹ̀ là ń lọ.
Gbogbo èèyàn ló ti ń fi ẹ̀rọ ìléwọ́ rẹ̀ sanwó, gba owó.
Bẹ́ẹ̀ni.
Èmi ò sì rò pé electronic voting náà, ìwọ̀nba àfikún díẹ̀ lélẹ́yìí ó nílò.
Àfikún bẹ̀ náà ni pé gbogbo ẹni tó bá máa jẹ́ olùdìbò, láì sọ pé a fẹ́ yọ wọ́n sẹ́yìn, yan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Nàìjíríà, ó máa ní NIN.
Gbogbo
Tó bá ti wá ní NIN, ẹni tó bá ti ní kò ní lè dìbò. Tó bá ti wá ní NIN, a wá ní ẹ̀rọ ẹ̀rọ tiẹ̀ ni ó wá fi ló máa fi wá dìbò.
Ìdí tí mo fi ń wo eléyìí, tí mi fi ń wo sàkún eléyìí ni wípé ká fi àjọ INEC ká fi wé ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ tó dúró gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ tó kù. Láti ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn n tó jẹ́ àkọsílẹ̀ àwọn aráàlú tó ní nǹkan kan ṣe pẹ̀lú ilé ìfowópamọ́, ọ̀dọ̀ wọn ní gbogbo ẹrù àwọn aráàlú tó ní nǹkan ṣe pẹ̀lú ilé ìfowópamọ́ wà.
Wà.
Bẹ́ẹ̀ náà ni àjọ INEC yóò dúró. Àmọ́ gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, èmi rò pé ìbá rọrùn, àbí báwo lẹ ti rí sí tá a bá kúkú darí èròǹgbà wa sí dídìbò lórí ẹ̀rọ ayélujára? Torí òun gan ni mo rò pé yóò ṣe atọ́kùn tí a fẹ́, tí àwọn èèyàn fẹ́ máa wò.
Wọ́n wò di rí di wọ́n fẹ́ máa rí di.
Torí wọ́n ní ká lọ fọwọ́ dìbò báyìí, wọ́n dẹ̀ fẹ́ ká máa wò lórí ẹ̀rọ ayélujára. Ṣé kò dàbí ẹni pé àṣekúkú ṣe lóní tààràtà, àbí bóò ni?
Àṣekúkú ṣe tààràtà.
Mo láìpẹ́ ọ̀rọ̀ yẹn pé ká kó ṣe ní tààràtà.
Ká ṣe ní tààràtà.
Òun ni pé ká ti máa gé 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 sí bí ọ̀nà bíi mẹ́ta.
Wọ́n ní ká tún máa gé ká kúkú bó jẹ́ ẹ̀rọ, bó jẹ́ nọ́mbà NIN ni àbí ti ìdìbò, nọ́mbà ìdìbò àti ìka olúkálukú tó ti wà nínú BVAS, tó bá ti gbé ká sí orí BVAS sí eléyìí tó fẹ́, ó sì tẹ ẹgbẹ́ òṣèlú tó wù wọ́n Síbẹ̀, ó ti tán.
BVAS. síbẹ̀. Ó ti tán.
Yóò lọ. Èmi rò pé bóyá kí àjọ elétò ìdìbò kí wọ́n kúkú tẹ̀lé eléyìí, torí lójú tèmi, ó dàbí ẹni pé a ò fẹ́ ṣe nǹkan tó yẹ ká ṣe ní tààràtààrà ni.
Bẹ́ẹ̀ni. Ìyẹn gangan, olóòtú, ẹ ṣe. Ìyẹn gangan ló yẹ kí ìyẹn ní ayé kọjú, ibi táyé kọjú sí gangan nìyẹn.
Tó.
Direct nìyẹn. Wọ́n máa ń gbọ́ direct go. Ó dàbí ìgbà tá a dìbò 1993. Ẹ mọ̀ pé option A4 ni.
A4 ni. Tó bá
Tó bá ti tó, wọ́n ti rí ọtí o tí ẹ à ń jiyẹn.
Mìíràn o.
Ìsáyà kò tò síbí àbí kò tò síbí.
Síbí.
Tó bá lè ti tò, á ti rí ibi tẹ́ ẹ pọ̀ sí.
Àti ibi tẹ́ ẹ pọ̀ sí.
A lè ṣe pé àwọn ará bí aṣọ ọtí ẹ̀ lé, á ti rí wọn. So direct lélẹ̀, tó bá ti dì í, ó lọ ní tòsí, á ti mọ̀ pé ibi tí ó dìbò sí, wọ́n ti rí. So ìyẹn gangan ni mo yẹn gangan mo fi pé ibi tí àwọn INEC, ibi tó ń lọ nìyẹn. Bóyá ilé tó ti wá ń yà yìí, bóyá nǹkan tó bá lẹ̀ lọ́ ti ṣe ni, bóyá owó oṣù náà tó kọ òun náà kàn fẹ́ wò pé kán tẹ̀lé, bóyá ìjọba máa ṣe lè tán, bóyá ibẹ̀ yẹn gangan á padà pàbọ̀ á bọ̀ sí.
La máa Tó. Ẹ̀yin èèyàn wa nílé, kì í dùn ó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Ohun tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun náà ni ó ní ṣe pẹ̀lú ìmúrasílẹ̀ fún ìdìbò tí ń bọ̀, àmọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú àbá ṣíṣe àmúlò fífi ẹ̀rọ tí yóò máa ṣe àfihàn bí èsì ìdìbò ti ṣe ń lọ láti máa ṣe àmúlò rẹ̀, ṣùgbọ́n tó dàbí ẹni pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n dágunlá sí i. Ó ní àlejò wa tí wọ́n ti bá wa tanná sí látẹ̀kan. Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá mi sọ orúkọ yín fáwọn aráalé.
Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́ lórúkọ mi, mi ò yí padà.
Ẹ yí padà. Ẹ ṣeun, ẹ ṣeun àlejò wa.
púpọ̀ fún bí ẹ ti wáàyè láti darapọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣeun púpọ̀.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Olúwaṣeun Hasan.
Bímbọ́.
Tó bá mi dágbére fáwọn aráalé.
Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. Bẹ́ẹ̀ ni wọ́n ní kì í dùn kó pọ̀, wọn ní ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Nítorí ìdí èyí láwọn máa fi àdàgbà ètò yìí rọ̀ sí ibi tí a bá dé yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ò yí padà, bí ẹ ti mọ̀, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkèlẹ́wà yín, Olúwaṣeun Mọ́hánzà tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Àní lẹ́yìn tí yóò fi di ìwòyí ọ̀la, ẹ̀yin ará ilé, ẹ ṣeun, ìyanu á ṣẹlẹ̀, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin la ó máa bá ọ, àwa ni ó máa wá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di. A dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ẹ̀yin tó ń wò wá lórí àwọn àtẹ Star Times àti àtẹ ti Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ń wò wá lórí ẹ̀rọ ayélujára àti àwọn ẹ̀rọ ìléwọ́ yín lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. A sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń subscribe sí iléeṣẹ́ wa lórí àtẹ YouTube wa, Kaftan Television Yorùbá. Mẹ́ta lọ́kan ni wá. A ní Kaftan Television ti èdè Gẹ̀ẹ́sì náà, bákan náà la ní Kaftan Television ti èdè Haúsá. A dúpẹ́ fún bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa lórí àtẹ YouTube wa. Tó ìpín ìpéjú òun náà ni aláfilà o. A ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní fi ẹnikẹ́ni nínú wa sílẹ̀. Ẹ ṣeun, ẹ dé, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.